Gbogbo àwọn ẹbí látọ̀dọ̀ ẹ̀gbọ́n mi Dr. W. Máyọ̀ Tóbi. Gbogbo àwọn ẹbí, gbogbo àwọn ará, gbogbo àwọn tá a bá wọn wá. Ọ̀yà.
Obalende, Lagos, between 1953 and 1961. And he continued at Reverend Kuti Memorial Grammar School and later at French. He went for his advanced studies in the United Kingdom at the London School of Distributive Trade and the Institute of Marketing, Mile End Polytechnic.
Emmanuella Ropo Ajike Adewale Odebiyi, fondly known as Red Rose, was born in early 1980s into the respected Odebiyi Catholic family of Itesi and Itoku in Abeokuta. A distinguished entrepreneur, philanthropist, and community leader, she is the daughter of the late Chief Gboyega Adisa Odebiyi, and she's a princess from one of the ruling houses in Igede, Ekiti, in Ekiti State. From childhood, she was nurtured the value.
Báwo ni brother ṣé wà? Ṣé ó gbẹ lọ ló wà fún ẹ?
Oyè Sẹ́ríkí Ìyálájé ẹ̀ka tó tẹ̀lé yìí. Àtúbọ̀ lára àtàwọn lára. Emmanuella ọmọ olúwo jẹ́sí, ọmọ ọ̀dọ̀fin jẹ́sí, ọmọ ìyá òkèrò. Ọba oyè lónìí ó dẹ̀ wọ̀n bẹ́ẹ̀ láti fi gbé lárugẹ ọba àtẹ̀kọ́ ṣe fún wa. Òun tó bá fi ṣe Ọlọ́run fi mọ́ ẹ.